A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò àti ní ẹ̀yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọkọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ọmọ yín, ọmọ ọmọ yín, ọmọ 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 yín, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial, aka Alógúnmáṣíkà. Odùduwà á gbè wá, ilẹ̀ Yorùbá máa gbè mí, á gbè yín, kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lọ́sàn-án yìí. Ẹ̀yin tí ẹ tẹ̀lé ń gbọ́ mi lálẹ́, bí láàárọ̀ yìí, bí lọ́sàn-án yìí, bí nírọ̀lẹ́ yìí, bí láàjì, bí gbogbo ìgbàkígbà tẹ́ bá ṣà ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, Odùduwà á gbè wá, ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Nísìnyí báyìí, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ń lọ lórí afẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mo ti gbà, kò oríṣiríṣi call. Ah, Mass B, kí ló dé? Ẹ ìyá Onítìrí, kíníkan kìnìkan Onítìrí. Ọmọ Yorùbá, ẹ ti gbàgbé ìtàn, ẹ ti gbàgbé ìtàn. Tá bá rántí ìtàn, ọ̀kọ̀ọ̀rọ̀ ìyá Onítìrí àbónídìrí díẹ̀ ni kò ní jọ yín lójú. Ok, àwọn àṣírí kan wà tó jẹ́ wípé kò kí ń ṣèmi ni mo sọ, kò dẹ̀ kí ń ṣe àwọn àṣírí tó bò, kò kí ń ṣàṣírí tó bò rárá àti rárá. Káwọn àṣírí kan wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀, tó jẹ́ wípé, but ọ̀pọ̀lọpọ̀ wa tá a mọ̀ yẹn, a kọbi ara sí. Àwa kan dẹ̀ wà tó jẹ́ wípé a mọ̀, ṣùgbọ́n nítorí wípé a nífẹ̀ẹ́ àbòsí tẹ̀m̀bẹ̀lẹ̀kú, kò jẹ́ kí a rí òtítọ́ yẹn, kò dẹ̀ fún wa láǹfààní láti lè sọ. Ọmọ Yorùbá, a máa ń sọ kinní kan pé ta bá ń gúnyán nínú èpo ẹ̀pà, ta bá ń gúnyán nínú èpo ẹ̀pà, tá à ń se ọbẹ̀ nínú ewé, tàbí tá à ń gúnyán nínú ewé, tá à ń se ọbẹ̀ bákan bákan ṣá, ẹni máa yó ayò. Àwọn àṣírí kan fẹ́ jábọ́ lọ́sàn-án yìí, kò dẹ̀ kí ń ṣèmi lẹ́ni àkọ́kọ́ tó máa sọ, ṣùgbọ́n èmi náà tún touch area yẹn so that kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ Modúpẹ́ Onítìrí onígèlè rọ́ kò jájòjì sáwa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ Abíọ́lá tó jẹ́ àlè, tó jẹ́ ọ̀gá Onítìrí Abíọ́lá. Báwo ni ọ̀rọ̀ Abíọ́lá ṣe kan ọ̀rọ̀ Onítìrí? System kan náà ni wọ́n jọ ń lò. Mo sọ kinní kan fún àwọn èèyàn, mo ní pé Onítìrí ò kì í ṣe ìyàwó Abíọ́lá, ọmọọṣẹ́ Abíọ́lá òun ni Dúpẹ́ Onítìrí jẹ́. Màá dẹ̀ fún yín l'evidence. Ẹ kúkú mọ̀ pé mi ní sọ̀rọ̀ kí n sọ pé ẹ bákan bákan. Ah, ok, the last program tí mo ṣe, tí mo ní mo fẹ́ fún àwọn èèyàn l'audio, I've sent the audio to hundreds of people, ó ti sú mi. Nísìnyí báyìí, evidence yìí, evidence tó wà presentable ni. Bí ọ̀rọ̀ bọ́ọ̀bẹ ṣe kún, bí gbogbo ẹ̀ ṣe lọ, ẹ máa gbọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. In the first place, system wo la Abíọ́lá lò? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tó bá jẹ́ rọ́ ni kẹ́ sọ, tó bá dẹ̀ pé bóyá òtítọ́ ni kí ẹ sọ, torí pé ọmọ sàn ní kó gbóngbó bàyá ẹ̀. Torí kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Onítìrí Abíọ́lá tí a ní sọ̀rọ̀ Abíọ́lá, nítorí pé ọ̀gá Abíọ́lá ni Dúpẹ́ Onítìrí jẹ́. Onítìrí ò kì í ṣe aya Abíọ́lá, ọmọọṣẹ́ lára àwọn ọmọ tí olóògbé MKO Káṣímáwò tí wọ́n ń lò, òun ni Dúpẹ́ Onítìrí ló jẹ́. Wọ́n ní ẹni tábà fẹ́ nílé ẹ̀ ń jìn, kò sẹ́ni ń bá wèrè tán. Ẹni èèyàn tó bá jẹ́yàn láláwùjọ, òun ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń bá tàn. Tó bá jẹ́ pé Abíọ́lá, tó bá jẹ́ pé bóyá nǹkan burúkú kan.
Tún tó worst jù kan tó ṣẹlẹ̀ sábíọ́lá lọ, tó bá jóun ló ṣẹlẹ̀ ní, tàbí tábíọ́lá ò bá jẹ́ èèyàn táwọn èèyàn ń pọ́nlé nínú àwùjọ, bó ti dé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pọ́n wọn lé wọn ò mọ ìtàn. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, Onítìrí ò ní máa parade ra ẹ̀ as opó Abíọ́lá. Tí Dúpẹ́ Onítìrí bá máa introduce ara ẹ̀, á ní òun Dúpẹ́ Onítìrí, opó Abíọ́lá. Èèyàn ńlá, ẹni ńlá làwọn èèyàn máa ń fẹ́ bá tàn. Kò sẹ́ni tó máa ń fẹ́ bá wèrè tán. Kò sẹ́ni tó máa jáde ńsìn tó máa sọ pé òun lopó Aníní. Kò sẹ́ni tó máa jáde ńsìn tó máa ní òun ní opó Evans. A lot of people outside there like to mingle pẹ̀lú ẹni tó bá jẹ́ èèyàn ńlá láwùjọ. Bá òkè kí n má fà ọ̀rọ̀ gùn, báwo lọ̀rọ̀ Abíọ́lá ṣe kan ọ̀rọ̀ Onítìrí? Ẹ jókòó, kó gbá sápá gìrì, kó gbá gìrìgìrì lọ́sàn-án yìí. Àwọn ọ̀rọ̀ kan ó pọ̀ yẹ́yẹ́ tí mo fẹ́ ṣí jáde bọ̀, kíkọ ju ẹyọkàn yìí síta. Reaction ẹ̀yin èèyàn, comment ẹ̀yin èèyàn ló máa determine bóyá máa go further. Mo sọ síwájú, mo ní wípé Onítìrí Abíọ́lá, system tí ọ̀gá ẹ̀ Abíọ́lá ń lò, òun lòun náà ń lò. System kan wà tí wọ́n pè ní character assassination, lára àwọn system yẹn nìyẹn. System kan wà tó ń pè ní divide and rule, gbogbo wa la mọ̀. System kan wà tó ń pè ní divide and conquer, DC, DR, CA. They are codes words tó jẹ́ pé àwọn èèyàn tí wọ́n mọ̀, tọ́pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tí ẹ jẹ́ ọlọ́pọlọ pípé, tí ẹ mọ̀. Ókè nísìn, ẹ wo Abíọ́lá. Báwo ni ọ̀rọ̀ Abíọ́lá ṣe kàn ọ̀rọ̀ Onítìrí? Òun rèé. Ẹ wo system tàbíọ́lá lò tó fi fẹ́ di ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà ní ọdún 1985. MKO Abíọ́lá ó fún Babangida, wọ́n ní MKO Abíọ́lá ó fún Babangida ní $10,000 láti fi gba ìjọba Muhammadu Buhari nígbà tó wà ní ayé ológun. Wọ́n ní, I quote, wọ́n ní Abíọ́lá ó fún Muhammed, ó fún Babangida ní $10,000, no, $10 million, sorry, $10 million, $10 million pé kí Babangida fi gbàjọba Buhari nígbà ayé ológun. Nígbà tí Babangida, Abíọ́lá mọ̀ nǹkan tó wà lọ́kàn ẹ̀ o, ó mọ̀ nǹkan tó fẹ́ ṣe o. Ìgbà tí Babangida dẹ̀ gba ìjọba yẹn tán, ìgbà tí Babangida gba ìjọba Muhammadu Buhari tó wáyá, Abíọ́lá ṣẹ̀ṣẹ̀ wá jáde tán póun fẹ́ jẹ president Nàìjíríà. Ẹ wo system yẹn, ó sponsor Babangida kó overthrow. Lẹ́yìn tí yẹn gbàjọba, tó di pé wọ́n fẹ́ lọ fún presidency, ó wá lọ bá, tí ó di pé fẹ́ sọ di democracy or so, ó wá pé Babangida pé òun fẹ́ jẹ president. At least òun ti ṣoore fún Babangida rí. MKO Abiola máa ń tẹnumọ́ statement yẹn. Àṣírí tó wà nídìí ọ̀rọ̀ yẹn ni pé Abiola ló fún ní $10 million tó fi gbàjọba nígbà yẹn, gẹ́gẹ́ bí a ṣe kàánú tán. Kí wá ló fà á? Ṣùgbọ́n Ọlọ́run máa ń dákẹ́ dájọ́. Nígbà tó Ọlọ́run máa wá mú, ọ̀kọ̀gbẹ́ni kan wà ní orílẹ̀-èdè Liberia tí wọ́n pè ní Samuel Doe, tó jẹ́ president Liberia, tó gbé. I don't want to go into that torí kò ń ṣe nǹkan tí mo wá sọ nìyẹn, but mo ń ṣe àfiwé ọ̀rọ̀ ni o. Ẹ wo ọpọlọ, ẹ wo ọgbọ́n tábíọ́lá lò. Ó kọ́kọ́ tí èèyàn kan síwájú kó lọ gbà á. Lẹ́yìn tó lọ gbà á tán, torí ìkùnsínú, ó tún yá, ó tún yá gan. Wọ́n tún sọ débi pé Abíọ́lá tún báyàwó Babangida sùn.
Wọ́n ní ó ń báyàwó Babangida sùn. Gbogbo àwọn nǹkan tí wọ́n ṣàpapọ̀ bẹ́ẹ̀ yẹn kò jẹ́ kó gbé ìjọba fún Abíọ́lá. Abíọ́lá padà fail. Abíọ́lá ó padà fail woefully. Abíọ́lá padà fail, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a mọ̀tàn, a ò mọ̀. Gbogbo wa la mọ̀nà tí gbogbo wa la mọ̀ nǹkan tábíọ́lá dálẹ̀ ilẹ̀ Yorùbá. Kàwa náà kéré jù ńgbà yẹn, a kéré, ṣùgbọ́n kò ń ṣe bí ká má mọ̀ nǹkan tó ń lọ. Gbogbo wa la mọ̀ nǹkan tábíọ́lá dálẹ̀ sílẹ̀ Yorùbá up to today. Gbogbo wa la mọ̀. The same thing ni Dúpẹ́ Onídọ̀tí, Dúpẹ́ Onídìrí, Dúpẹ́ Onígèlèrọ́, Dúpẹ́ Onígèlèrọ́, the same thing ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ó báyìí àwọn media kan, mi ní dárúkọ àwọn stinking media yẹn, they knew ọmọra wọn, gbogbo ọlọ́mọra wọn. Ó wá báyìí àwọn media yẹn, ó tì wọ́n síwájú. Ó yá, ẹ̀yin ẹ máa da gbogbo ẹ̀rú. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní dàrú now, ó ń parade ara ẹ̀ as leader of Yorùbá nation. Ṣe rí i pé system tó ọ̀gá ẹ̀ lò ní 1985, tó fún Babangida ní $10 million kó lọ gbàjọba, ó kó tì yẹn síwájú, the same system ni Onítìrí Abíọ́lá ń lò báyìí báyìí. Onítìrí Abíọ́lá ó tì àwọn media tí wọ́n ní làákàyè, káwọn media tí ọpọlọ wọn ò kún, tí òye wọn ò kún, ó tì wọ́n síwájú. Ó wá fẹ́ máa parade ara ẹ̀ now as leader of Yorùbá nation. But ó dá èmi lójú pé bí ọkọ ẹ̀, bí ọ̀gá ẹ̀ Abíọ́lá ṣe fail, bẹ́ẹ̀ náà ni Dúpẹ́ Onítìrí ṣe máa fail. Ó dẹ̀ ti ń fail báyìí, ó ń japoró káàkiri ní báyìí, torí pé ó rí i pé, ah, pójú àwọn èèyàn ti là. Báwo lójú àwọn èèyàn ṣe ní là ńgbà táwọn èèyàn ń ṣe mugu forever, tí wọ́n ń ṣe mugu for life? Tẹ́ bá dẹ̀ wá rí nǹkan kan, mo sọ fún yín, mo ní pé ọ̀rọ̀ pọ̀ lè níyìí. Ẹ máa rí i pé gbogbo ìwà tábíọ́lá wù ní gbogbo time yẹn, Babangida ò fi sẹ́wọ̀n. Àbí ṣé Babangida fi sẹ́wọ̀n ni? Babangida ò jail ẹ, torí pé ó mọ àṣírí, ó mọ̀ pé MKO ló ṣe ọ̀nà tóun fi dé orí ìjọba tóun dìtẹ̀ gbà. Babangida ò jail Abíọ́lá nítorí wípé aláṣìírí jọ ni wọ́n. Now, báwo nìyẹn ṣe kan ọ̀rọ̀ Onítìrí? Ẹ wo gbogbo àwọn orí burúkú tí Dúpẹ́ Onítìrí ń dánwò, tó ń lóun ṣe declaration, tó sọ pé òun ṣe reclamation, tó lóun ṣe occupation. Oríṣiríṣi nǹkan ló ti ń sọ pé òun ń ṣe. Gbogbo wa la mọ ẹ̀sùn tó tọ́ sẹ́ni tó bá wúwà yẹn. Kí níjọba Buhari ṣe fún wọn? Ṣe kọ́kọ́ fún un, nítorí pé ó láṣìírí tó wà láàrin wọn. Ọmọọṣẹ́ ń ṣiṣẹ́ fọ́gàá ni, ọ̀gá ń ṣiṣẹ́ fọmọṣẹ́ ni. Torí ẹ̀ làwa ṣe ń já ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ pé Dúpẹ́ Onítìrí, ìjọba Nàìjíríà ló ń bá ṣiṣẹ́. Chief Sunday Igboho ṣáà ti ṣe declaration tí wọ́n fi gbé embargo lé wọn. Kí ló ṣe? Wọn tiẹ̀ tí sọ kankan tó jọ mọ́rọ̀ declaration. Gbogbo nǹkan tí Chief Sunday Igboho sì ń ṣe kò tí kọjá ọ̀rọ̀ rally, mega rally. Àwọn rally ni wọ́n organize tí ìjọba Nàìjíríà tí wọ́n ti dìtẹ̀ wọn, tí wọ́n lé wọn kúrò nílùú pé ẹ́ èèmọ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹnìkan wá jáde, Ó ṣe declaration, ó ṣe occupation, ó ṣe reclamation, ó gbé oríṣiríṣi nǹkan tí ò nítumọ̀, oríṣiríṣi nǹkan ayédèrú, ó gbé jáde, ó wá fi ń tu ẹ̀yin, ó wá fi ń tu ẹ̀yin ọmọ Yorùbá lójú. Ọmọ Yorùbá ní gbogbo wa o, ṣùgbọ́n torí pé èmi ò sí nínú àwọn tó fi tù lójú, torí ẹ̀ ni mo ṣe ń lo the word ẹ̀yin ọmọ Yorùbá. On a normal ground, tí Onítìrí Abíọ́lá tí ó bá ṣiṣẹ́ pẹ̀lú Nigerian government, by now, tí wọ́n bá tí ní kó lọ hang ẹ̀, wọ́n á ti ní kó lọ fi ẹ̀yìn ẹ̀ ti àgbá, tàbí kí wọ́n fún ní life. Mi ò fẹ́ lo àwọn ọ̀rọ̀ tí ò jẹ́ kí n lò nítorí terms and conditions social media. Nǹkan tó ń ṣe yẹn ló ń pè ní T and F. Ẹ̀yin tí ẹ kàwé, ẹ ti mọ̀túmọ̀ T and F. Nǹkan tí mo mean by that is a terms in history, in government. Wọ́n ló fẹ́ di ó fẹ́ dìtẹ̀ gbàjọba ìjọba, a working government, government tó jẹ́ wípé wọ́n ẹ̀ tí dojú ẹ̀ bolẹ̀, tí wọ́n ẹ̀ tí dissolve. Kéèyàn kọ́ dẹ̀ láyà kó lọ síbẹ̀, kó lóun fẹ́ lọ rí flag, ó ti ṣe declaration. Country wo ni Dúpẹ́ Onítìrí fẹ́ wà tí Nigerian government ò lè fish ẹ̀ out? Òun mo fi sọ fún yín pé àwa ọmọ Yorùbá, ojú wa ní láti là this time around. A gbọ́dọ̀ jẹ́ kí ẹnìkan, just ẹnìkan, nítorí pé ọ̀gá ẹ̀ jẹ́ni tí gbogbo ọmọ Yorùbá nífẹ̀ẹ́ sí, kó wá máa ṣìwàwù. Ẹ jẹ́ kójú wa là. Ọmọ Yorùbá, Yorùbá gbọ́n, Yorùbá lóye, Yorùbá nílàkàyè. Ọmọ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ wo oríṣiríṣi bíi fídíò bíi mẹ́rin tó ti jáde sí wa lọ́wọ́ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ tí ìyá ní tí yóò dẹ̀ mọ̀. Ìkan ló ṣe, ẹ wò kankan tí Onítìrí ṣe lórí show Ìjìnlẹ̀ Marcus. Lórí show Ìjìnlẹ̀ Marcus, kí ni ìyá Onítìrí ṣe? Brother mi Ìjìnlẹ̀ Marcus, wọ́n interview Dúpẹ́ Onítìrí, kò mọ̀ pé kámẹ́rà wà ń títàn. Kí ni Dúpẹ́ Onítìrí wá ṣe? Kò mọ̀ pé kámẹ́rà wà ń títàn. Ẹ wo bí Dúpẹ́ Onítìrí ṣe dàbí aláwòkù, ẹni tí àwọn ṣóyẹ kó rí bẹ́ẹ̀ àǹkó tí wọ́n ń pariwo pé ẹ Dúpẹ́ Onítìrí, ẹ àwọn kan ò tó bàtà ẹsẹ̀ ńgbà, àwọn kan ò tó ọmọ ọ̀dọ́ ẹ̀ ńgbà, àwọn kan ò tó kinní kan ẹ̀ páwọn kan ò ṣe kinní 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 kan kinní kan ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ má jẹ́ a máa tanra wa, ọmọ Yorùbá. Ẹ̀yin náà ẹ wo fídíò yẹn, ẹ wò ó, ó wà lórí Facebook mi, ẹ kẹ́ lọ wò ó níbẹ̀. Ẹ wo, kẹ́ lọ wò ó lórí Mass B TV, ẹ lọ wò ó. Ẹ wo Dúpẹ́ bó ṣe rí, torí pé ọ̀gá ètò ń ṣiṣẹ́ fún ìyẹn ò sí láyé mọ́, kò wá òkè mọ́, ó ti wà stranded. Onítìrí ti wà stranded, ó ti wà depressed, depression ti fẹ́ pa á. Àwa dẹ̀ ń ja yín tán bó ṣe ń lọ, but ẹ believe pé kò sí nǹkan táwa lè sọ tó máa jó òótọ́. Ẹ wo àwọn analysis tí mò ń ṣe fún yín yìí, ẹ wo àwọn fídíò yẹn. Ká tiẹ̀ tí wá sọ pé ó normal kí èèyàn kó avoid camera. Ṣé téèyàn bá ṣe dáadáa, ǹjẹ́ ara ṣé ẹni tó níwà tó mọ́, tí nǹkan tó ṣe tó pure, ṣó máa hùwà tíyà Onítìrí wù yẹn? Ó bọ́ sójú kámẹ́rà, kí ló take ẹ̀ láti pa kámẹ́rà? But jìnnìjìnnì pé ah, àṣírí òun ti tú, ah, àkàrà ti tú sépo.
Ó sáré sún chair yẹn. Tẹ́ bá rí gan, kẹ́ máa rí pé díẹ̀ ló kù kò ṣubú níbi tó ti ń sún chair yẹn, nítorí wípé ó ti pera ẹ̀ ní nǹkan tí ó jẹ́. Ó ti pera ẹ̀ ní nǹkan tí ó jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ajá tó dẹ̀ dá síta yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò mọ̀, ìmí dẹ̀ mọ̀ nínú wọn, ṣùgbọ́n nítorí nǹkan tó fẹ́ jẹ. Ta ni wọn ò fowó lọ̀ nu wa? Ṣé mi ni wọn ò fowó lọ̀ ní? Wọ́n fowó lọ̀ èmi náà bọ̀, èmi ò ní ta ìran tèmi nítorí Yorùbá. Ẹ mà tìgbà tèmi ti ń pariwo wọ́n fowó lọ̀ mí, kí ló mú mi di èrò bí tí mo wà yìí? Ìgbà tó fowó lọ̀ mí, lọ̀ mí, lọ̀ mí, lọ̀ mí, lọ̀ mí, lọ̀ mí tí mi gbà, kí ló ṣe? Èmi ní àwọn tó jẹ́ ẹlẹ́rìí tó mọ bó ṣe ń lọ, tí wọ́n gbọ́ nípa bó ṣe fowó lọ̀ mí. Kò ṣe pé wọ́n ní tí wọ́n ní kí n sọ̀kan tí bá fẹ́. Ọ̀nà máa first cash tó fẹ́ ọkọ̀ fún mi pé mo tiẹ̀ kọ́kọ́ gbà is 76 million, tó dẹ̀ hàn sí gbogbo, tó hàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kò sí má gbọ́n bẹ́ẹ̀. Mo lè gbà náà, mo lè gbà kí n nà, ṣùgbọ́n àtúbọ̀tán ńkọ́? Àtúbọ̀tán ńkọ́? Mo wò pé tí n bá gba owó yìí, àwọn ọmọ tí mò ń bí àtàwọn ọmọ tí mi tí bí, ṣọ́ máa rí owó yìí gbà? Ṣọ́ máa l'access láti lè gba owó yìí? Táwọn bá tiẹ̀ wá l'access láti gbà, àwọn ọmọ táwọn náà fẹ́ bí, ṣọ́ máa l'access láti gbà á? Owó kọ́ ni gbogbo nǹkan. Gbogbo àwa tá a jẹ́ strong media, gbogbo wa ló fowó lọ. Yes, gbogbo ẹnu mo fi sọ, kọ́ jáde kọ́ wá debunk ẹ̀. Àìmọye olóṣèlú tó fowó lọ̀ mí tí mo ní rárá, mi ò gbowó. Tọ́ ní ẹ ń pé mo lè máa sọ nǹkan míì kí n máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Èmi kọmọ tíyà bí tọ́fọ̀já ràn pọ̀n ó ṣèwò òrìṣà ẹ́, kí ni ká ti gbọ́? Èmi mi ò yó, ebi ò pa mí. Mi ò yó, ebi ò sì pa mí. Kí Yorùbá ká ẹ̀ ọ ní kágbàdo tó dáyé, ó ní ohun tẹ́dìyẹ ń jẹ. Ó ní ohun tẹ́dìyẹ ń jẹ kí àgbàdo tó dáyé. Ká tó bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ bá mọ̀ mí dáadáa, ẹ máa mọ̀ pé àti bí àbí 2010 ni mo ti ń pariwo pé ìlú yìí ò dáa, this country is not working. Mo sọ̀rọ̀ débi wípé wọ́n tún fi fún mi lórúkọ tí mò ń jẹ́ dè níyì. Mo jáde síta, mo ní gbogbo àwọn olórí wa kú pé kó ṣe MB fún wọn, mass b. Mi ìfẹ́ fi ọgbẹnu sọ̀rọ̀ tó social media tá wà yìí. That is how I become to bear that name. Ẹ wo far back as then tí mo ti ń pariwo wípé ìlú yìí ò dáa, kọ́ end ìlú yìí, kọ́ ṣe gbá, kọ́ ṣàwo. Kò ń ṣe Yorùbá Nation ló sàwádẹ́ ń tọ́ mọ́, àwa ti wà látàyè wọ́n. Fídíò tó blow mi around 2010 sígbà tá a wà yìí, 13 years tí wọ́n ti ń gbọ́ mi, wọ́n ti ń gbọ́ mi tipẹ́ bọ̀ tí mo di ẹni tí gbogbo èèyàn mọ̀. What are you saying? Kí lẹ̀ ń sọ? Kí wá torí òkè tẹ́ bá fún mi 76 million tí ẹ kó èmi, ìyàwó mi, ọmọ mi, tẹ́ kó wa lọ sí ìlú òyìnbó, ṣé mi níná owó yẹn tán? Ẹni ẹ kí má worry, kí sọ mọ́tò tí n bá fẹ́, country tí n bá fẹ́ lọ, ẹ̀mẹ́ gbé mi lọ́dọ̀ ẹ̀. Kò ń ṣèyàwó ní tìrì ló sọ yẹn o, kẹ́yìn má get it twisted. Káwọn olóṣèlú tó fẹ́ báyìí nígbà yẹn, kí wá sọ pé ẹ pé nítorí àwọn èèyàn òkú rí mi tí bá kú gbà kí n kọ̀ gbà kí n dákẹ́ náà ni. Àṣà ìrọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti gbowó láàrin wa. Yes, a rí wọn náà.
Tẹ́mi bá fẹ́ gbowó ni, mo fi Ọlọ́run búra fún yín, kó tó bẹ̀rẹ̀ sí ní fowó lọ gbogbo àwọn èèyàn, mo wà nú àwọn first three or two people tó kọ́kọ́ fowó lọ. Tí bá jẹ́ number one, màá jẹ́ number two àbí number three. Ìgbà tí struggle yìí sì wà ní as e dey hot, tí mò ń wọnú gbó káàkiri, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́rí. Ṣé gbogbo wàhálà ẹ̀ máa wá já sásán ni? Kò possible. Tó yẹ pé tó bá sọ pé jíyàn gbé níbì kan, màá kó àwọn boys sẹ́yìn, a máa lọ bẹ̀, tá máa lọ interview ẹni yẹn, tá máa wọnú gbó lọ bá àwọn tí wọ́n lọ jíyàn gbé, tá máa search wọn, tá máa kó àwọn security lọ bẹ̀, bí àwọn vigilante, So Safe Corps, tá máa kó wọn lọ bẹ̀, tá máa gbé sí live pé ó yá, ohun tó fẹ́ ṣe là fẹ́ rí. Ṣàngó á pa bàtà, á pa jọwọjọwọ etí ẹ̀. Màá wá ṣe adúrú wàhálà yẹn, màá wá sọ pé o kówó tí ò ní túmọ̀ tó kọ̀ gbórúkọ sórí tó lóṣèlú fẹ́ fún mi, màá wá sọ pé nítorí yẹn ni màá ṣe gbàgbé gbogbo effort yẹn. No, wọn kọ́ mi bẹ́ẹ̀. Ah, no, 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 no. Tí n bá ṣe bẹ́ẹ̀, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá gan wọ́n á bínú. Ẹ má bínú. Èmi mo mọ wàhálà tí mo ti ṣe nu struggle yìí, kí n wá torí owó tí ó tówó, kí n wá lọ gbowó. Ẹnu mi ò ní tó ọ̀rọ̀. Tẹnu mi bá tiẹ̀ wá tó ọ̀rọ̀, àwọn ìran tó ń bọ̀ tá ń jà fún, ǹjẹ́ wọn ní máa fèpè ránṣẹ́? Gbogbo wa, ìtàn là ń kọ sílẹ̀, ìtàn òun là ń kọ sílẹ̀. Ẹ mọ̀ pé Abiola family, family Abiola àti family Onítìrí, wọ́n ti ń ṣiṣẹ́ fún Fúlàní látàyè one, látàyè alálùmọ́lẹ̀ ni wọ́n ti jọ ń ṣiṣẹ́. Tẹ́ bá rántí, Fúlàní ò kì í sáré fọkàn tó ẹni tí ó bá kí ń ṣe èdè ẹ. Kí Fúlàní àtọmọ Yorùbá tó lè plan báwọn fẹ́ dìtẹ̀ gbàjọba, á níbi tí wọ́n dì sí, ó máa níbi tí wọ́n dì sí, ó máa níbi tí wọ́n dì sí. Before that 1985 ni Babangida àti Abiola ti jọ wà, wọ́n ti jọ ń ṣiṣẹ́ látàyè one. Òun náà sì ló ń reflect lára Dúpẹ́ Onítìrí yìí, torí pé ọ̀gá ẹ̀ ó ti mú mọ àwọn tó jẹ́ kó mọ̀ inú òṣèlú. Ah, ṣèbí Dúpẹ́ contest ní 2015, ó contest now. Ìgbà tó fẹ́ contest ńgbà yẹn, kò ń ṣèlú òyìnbó ló wà tòwó tí contest lè, ó wálé wá contest ni. Dúpẹ́ dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, ó ná Ọlọ́run ló rán òun. Àsọpọ̀ lọ́run kọ́ ló rán. Ṣéèyàn máa lọ́lọ́run á tún máa bẹ̀rù ni? Èèyàn gbọ́dọ̀ lọ́ba lásán kó tún máa bẹ̀rù. Ká má wàá sọ pọ́ lọ́run kí wọ́n tó sọ pé lẹ́kàńtà pọ̀ lọ́lọ́run, pọ́ lọ́run bá ẹ sọ̀rọ̀, kọ́lọ́run sọ pé gíní, kọ́lọ́run sọ A, ó sọ B. Then why can't you come down to this Yoruba land and come and deliver the work of God? Dúpẹ́ Onítìrí sọ pé Ọlọ́run ló rán òun níṣẹ́. Fine, I'm not disputing that, but bó ṣe jẹ́ Ọlọ́run ló rán ẹ, kò jẹ́ kẹ́rù máa bà ẹ́ láti wálé. Àwọn ọmọ níṣẹ́ fẹ̀yìntì lọ́lọ́run, kábíyèsí Elédùmarè. Ọlọ́run á rányàn iṣẹ́, á dẹ̀ tún dúró ti ẹni tó rán níṣẹ́. Ọlọ́run á máa dúró tìyàn, Ọlọ́run á máa kun ẹni tó bá ránṣẹ́ sẹ́yìn. After all, gbogbo wa la fetí wa gbọ́, tó jẹ́ pé kí Dúpẹ́ tó sọ̀rọ̀, kí Dúpẹ́ Onítìrí kó tó sọ̀rọ̀ kan, kó tó sọ méjì, Á ti máa dárúkọ Ọlọ́run. Ọlọ́run sọ pé, Ọlọ́run ṣe pé, Ọlọ́run sọ pé, Ọlọ́run ṣe pé, ẹ kìíní kan pé, ẹ Ọlọ́run àti gbà á ti ṣe, àti ṣe. Ah, dúpẹ́, dúpẹ́. Ah, dúpẹ́, dúpẹ́, dúpẹ́ onígèlè rọ. Ah, Dúpẹ́, ìwọ tó lọ́lọ́run tó ń bẹ̀rù Nigerian government. Ẹ̀ Dúpẹ́ tó pe Chief Sunday Igboho, "Hello chief." Wọ́n sọ fẹ́mi n tèmi gbọ́ ni n tí mo mọ̀ tó confam. Bẹ́ẹ̀ ni ẹ̀ Dúpẹ́ pe Chief Sunday Igboho, "Hello bàbá, ẹ máa bọ̀ lé, ẹ màá bá yín arrange lé sí Badagry, òkè ibẹ̀ lẹ máa dé sí. Tẹ́ bá kàn ti dé síbẹ̀, ẹ kẹ́kọ̀ọ́ di a ti máa pe gbogbo television station, a ní jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì mọ̀, a kọ́ máa di ẹ̀kọ́ declare ni. Tẹ́ bá kàn ti declare, àkọ́tù gbé yín ká dá yín padà sí Kotonu." Bí n pé wèrè bíi tiẹ̀ ló ń bá sọ̀rọ̀. Olòṣì Dúpẹ́ oní declaration. Mo ti rẹ́rìn yó. Ok, nítorí pé o ti rí lálẹ́ kẹ̀sì Sunday Igboho. Yéé, ah, Dúpẹ́ onírọ́, Dúpẹ́ onígèlè rọ́, Dúpẹ́ oní declaration. Ah, Májàsọ́lá, ẹkùn ọkọ̀ Fúlàní, kẹ́gbórin tí Qdot kọ ni, mo mọ̀ pé ó mọ̀ mí ló ṣe ń fọ́bọ̀ lọ̀ mí. Ah, Dúpẹ́, ó mọ Májàsọ́lá. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ wà níta, mo fi Ọlọ́run búra fún yín, ẹ mẹ́ni tó jẹ́ Chief Sunday Igboho. Ah! Ah! Ọ̀rìn kílẹ̀ mí tìtì, ẹni tó máa wà nílé tá a máa dá sọ̀rọ̀ tó ń sọ níta, ẹni tó máa wà níta tá a máa dá sọ̀rọ̀ tó ń sọ lóko, ẹni tó máa wà lóko tá a sì máa gbèjà èèyàn lódò. Ah! Kábíyèsí Elédùmarè, kí Ìgbòho kọjá ẹni tá à ń tàn. Ah! Àfi bí n pé mi ìgbọ́ rí. Chief Sunday Igboho ní, "Ah, màmá, ẹ má jà ṣe bẹ́ẹ̀, ẹ ṣe wá bá mi ní Kútọ́nù káde ààrẹ." Mo fi Ọlọ́run búra fún yín, tí Chief Sunday Igboho àti Dúpẹ́ Onítìrí tó bá fojú ríra face to face, gbogbo Dúpẹ́ máa kà. Mo fi Ọlọ́run búra fún yín, kò ń ṣe pé wọ́n ní Májàsọ́lá kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mẹ́ni tó ń pè ní Ìgbòho, wọn bí ẹrẹ ṣá, ò lè déwájú Ìgbòho kí jìnnìjìnnì má kọ́kọ́ bò ẹ́. Kò ọ̀ ń ṣe Ọlọ́run. Ah, Ìgbòho ṣá, ẹkùn ọkọ Fúlàní, ah, kí ló fi ń ṣeré bí orí ejò yìí? Ah, ọ̀n bí ẹrẹ, kò sí nǹkan tó lè wà nínú ẹ̀ tó bá dúró wájú Ìgbòho wá àṣà tí ráwọn tó wá bẹ̀ tó jẹ́ pé wọ́n ń kà bí àjẹ́, ọkọ̀ nìkan forúkọ bò wọ́n láṣìírí ni. Ọkọ̀ọ̀kọ̀ kọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ ni. Ok, bí mo ṣe sọ̀rọ̀ yìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ á máa wò ó pé kí ló wá dé tí Chief Sunday Igboho mọ̀ pọ́ dàlẹ̀ ní Omíyalé àti Trigger Boy. For your information, Chief Sunday Igboho ti lé Omíyalé láti early last year ni wọ́n ti lé kúrò nílé wọn bá dọ̀ pé ọ̀gbẹ́ni má sùn lé mi mọ́, ọ̀gbẹ́ni mi ò fẹ́ rí ẹ́ lé mi mọ́. Wọ́n ti lé dànù. Ẹni tí wọ́n jọ wà ọlọ Ẹnìkan wà tí mi ní dárúkọ ẹ̀, ó lọ campaign fún PDP lọ́yọ̀ọ́ State. Kò mọ̀ pé olúwa mi ti mọ̀. Kó pe olúwa mi, àà, mo fẹ́ wá kí wọ́n ní à má bọ́. Ó débẹ̀, wàláì, ó dàbí nǹkan tẹ play lára ẹ̀ ni. Ó dẹ̀ ka gbogbo nǹkan tó ṣe. Ọ wá ní ó mọ̀ pé mi ti mọ̀ fídíò gbogbo bó ṣe lọ campaign, gbogbo ẹ̀ ló ti wà lọ́wọ́ aláyé. Mo fọ́ sára mi ìríwó ẹ̀rí. Intellectual intelligence information. Chief Sunday Igboho kúrò nínú ẹkì ẹmu ẹkì. Ah, kábíyèsí Elédùmarè. Ṣe ráwọn èèyàn kan wà tó jẹ́ pé àkàndá èèyàn ni wọ́n? Dúpẹ́ Onítìrí wá, ó believe pé òun, ó wò pé òun ò ṣe é tì rí, ó jẹ́ kóun lè capture Chief Sunday Igboho. Mo dẹ̀ mọ̀ pé ìròmọ adìyẹ ò mà, ìròmọ kì ìròmọ ẹdìyẹ ò mà ṣá, ìyá ẹ̀ ló má wòdì. Tí n bá pòwe yẹn dáadáa, kí ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ìyá ẹ ló má wòdì. Májàsọ́lá, ẹkùn ọkọ̀ Fúlàní, ẹ gbọ́ nǹkan tálàfin Ọ̀yọ́ sọ kí wọ́n tó, ẹ gbọ́ nǹkan tí ọba Lámídì Aláàfin Ọ̀yọ́ kí wọ́n tó kú, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ni. Mi kàn lè máa tú gbogbo ọlẹ́rù social media ni. Ọba Lámídì wọ́n ní, Májàsọ́lá, mo fẹ́ rí ẹ o, yọjú o. Níjọ́ tí mò ń sọ yìí, àwọn àti Chief Sunday Igboho àti Kóìkì ni wọ́n wọlé. Wọ́n ní kí Ọláyọmí Kóìkì kí wọ́n jáde síta páwọn fẹ́. Chief Sunday Igboho ní láéláé, that is his life. Kò sẹ́ni tí wọ́n kì í sọ̀rọ̀ níwájú ẹ̀ tó bá ti jẹ́ ń tó fọkàn tọ́. Ìjọ tó bá dẹ̀ tí ń pò ṣe fọkàn tọ́ báyìí, ọ̀hún ní sọ̀rọ̀ wájú ẹ̀ mọ́. Yes, that is who he is. Aláàfin Ọ̀yọ́ ní, Sunday ọmọ mi, federal government ní kí n tàn ẹ́ wá palace kí n mú ẹ o. Ó ní, à, kí lẹ wá sọ ẹ? Kí ni wọ́n fẹ́ sọ? Aláàfin Ọ̀yọ́ ní láti sọ fún federal government pé à, ẹni tó ń ṣe rally káàkiri tẹ́ ẹ rí nùlú yẹn, òun kọ́ ní Ìgbòho, fake nìyẹn, original sínú Nàìjíríà tó gbòkè tó bá wà nídìí ẹ̀ máa mú òun. Torí pa Aláàfin Ọ̀yọ́ mọ̀ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rírin ká ní àrírin. Ọmọ orí èèyàn tí Májàsọ́lá jẹ́, wọn ò mú Májàsọ́lá ń Kotonu. Àṣírí tó wà ń bẹ̀ ni mo gé fún yín yẹn. Chief Sunday Igboho ti kọjá lọ ní airport, wọ́n dá wọn dúró. Bó ṣe mú wọn báyìí, wọ́n mú ìyàwó wọn, wọ́n dẹ̀ gbé ìyàwó wọn síbi, wọ́n fà àti ìyàwó wọn sínú kínní. Chief Sunday Igboho dẹ̀ jáde, wọ́n dẹ̀ lọ like bí 5 hours ni wọ́n fi rí Chief Sunday Igboho. Ìgbà tí wọ́n fi ìyàwó wọn lẹ̀ ni Chief Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ wá lọ bẹ̀. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí nǹkan ní àárẹ̀rin, torí pé wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé wọn kì í fẹ́ jẹ́ kí ìyà jẹ aláìṣẹ̀, wọn ò dẹ̀ kì í fẹ́ jẹ́ kí ìyà jẹ ẹnikẹ́ni tó bá ti jọ́mọ Yorùbá, apart from pé bí wọ́n jẹ́yàwó wọn. Bàbá ò fẹ́ kí ìyà jẹ ọmọ Yorùbá kankan. Wọ́n wá padà lọ bá wọn pé wẹ́ páwọn rèé o. Ìtàn ò lè gbàgbé Chief Sunday Igboho ní Kotonu yìí, ní Kotonu. Lásìkò tí Chief Sunday Igboho tó fira wọn lẹ́kọ̀ọ́ wà ń bẹ́ẹ̀, àwa mú àwọn àrà tí wọ́n dá. Ṣé mọ́ṣáláṣí tí wọ́n renovate ni? Ṣé church tó renovate ni? Jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé fún gbogbo àwọn tó wà tó fi kúrò ń bẹ́ẹ̀. More than 5,000 people lọ ra jàlámíà fún.
More than 5,000 people. Ẹ mọ iye tí kò dẹ̀ ń ṣàwọn, kò ń ṣe jàlámíà kwẹ́kwẹ́ original. Everyday be like Christmas ń bẹ̀ ni. Ṣùgbọ́n àbí Ọlọ́run pé kó wà ń ibẹ̀ yẹn. Ẹ gbọ́ nǹkan tí Kọ́lá sọ ní Kọ́lá Abíọ́lá. Ṣèbí Onítìrí sọ pé ẹ òun jáfù Yorùbá Nation ni. Onítìrí wà láyé nígbà tí Kọ́lá Abíọ́lá ń sọ pé ẹ tóun bá jẹ president, òun máa pa gbogbo àwọn tó ń agitate àti Biafra o àti Yorùbá Nation o, pé wọ́n ní gbọ́ wọn mọ́. Ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ Fúlàní òun ló wà lára Abíọ́lá fún ara ẹ̀, ẹ̀jẹ̀ Fúlàní náà ló wà lára Onítìrí, torí kò lè a ṣèbí fún ara ẹ̀ ló pera ẹ̀ níyàwó Abíọ́lá. Bó tiẹ̀ jẹ́ pé àwa mọ̀ pé ara àwọn ọmọ tí MKO ń lò, bóyá wọ́n travel out, pé for example sí bóyá MKO fẹ́ lọ sí meeting ní Port Harcourt, tí ìyá wa Kudirat ò lè tẹ̀lé wọn, èyí sì wọ́wọ́ ní mọ́tò kí irú Onítìrí yẹn lọ máa mú dání lọ. Bóyá wọ́n fẹ́ lọ́jọ́ 3, á bá wọn prepare oúnjẹ. Tí bàbá bá dẹ̀ fẹ́ dà, tí bàbá tí torí pé bàbá like obìnrin, bàbá like obìnrin normal normal, tó bá fẹ́ dà, ó yá, Dúpẹ́, ìwọ súnmọ́ bí wọ́n á dà sí wọn lára, wọ́n á fi wọ́n pass time. Bóyá wọ́n fẹ́ lọ sóńdò, Dúpẹ́, à ń lọ sóńdò lọ́la, à ń lọ, ẹ mọ̀ bí bàbá ṣe máa ń sọ̀rọ̀, à ń lọ sóńdò lọ́la o, soko múra, torí àwọn ọmọ tí wọ́n pọ̀. Dúpẹ́ nìkan kọ́, Dúpẹ́ nìkan kọ́. Ọmọ tí Dúpẹ́ gbé dání, DNA dínà yẹn, kó jáde kó wá debunk ẹ̀. Ṣé Mugu ló pe Abíọ́lá family ni? Ṣé Mugu ló pè wọ́n ni? Kó gbé DNA test result ìgbà yẹn jáde. Abíọ́lá ò gbọ́mọ owó ẹ̀, torí Abíọ́lá mọ̀ pé àwọn pọ̀ táwọn fi ń pass time oṣù free. Ṣé wáìnì nìyẹn ni? Ẹ̀jẹ̀ àtìgbà yẹn, ẹ̀jẹ̀ ìwà tábíọ́lá ti fi kọ ó wà lára ẹ̀. Ókè, ẹ sọ fún mi, wọ́n gbé kinní lé sí Sunday Igboho lórí, ṣé wọ́n declare nation ni? Ṣé wọ́n threaten ìjọba ni? Kí ló ṣe? Nothing. Ẹni tó dẹ̀ ń bayé jẹ́, ẹni tó ń dá, ẹni tí ó ń dá ogun ọgbọ́n pé kó ṣáà lè gbé embargo lé Yorùbá Nation lórí, wọn ṣe kankan fún, torí pé ọwọ́ ti kan ọwọ́, ọwọ́ Onítìrí àti ọwọ́ ìjọba Fúlàní ó ti kan ọwọ́. Kọ́lá Abíọ́lá sọ nígbà tí Kọ́lá Abíọ́lá sọ pé ẹ tóun bá lè di president, pé wọ́n ní gbọ́ pé Biafra agitate mọ́, pé òun máa pa gbogbo wọn, ẹ àpáwá tá à ń ṣe Yorùbá Nation, ó ní ó jẹ́ kó pa Chief Sunday Igboho ni. Kọ́lá Abíọ́lá sọ lórí live national news, ó sọ live and direct, ó ní ó jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì pa Chief Sunday Igboho ni. Kí ni Onítìrí sọ sí? Kò lè sọ kọ́kàn nígbà tó mọṣẹ́ tó wá ṣe. Chief Sunday Igboho tún send kíní ẹ sí pé màmá ẹ̀wò kọ́tọ́ ọmọ ọkọ yín sọ dọ́là, ìyá yóò mẹ́nu bà. Dúpẹ́ Onítìrí kò mẹ́nu bà dọ̀la, torí pé ó mọ̀ pé nǹkan kan náà lòun àti Kọ́lá Abíọ́lá jọ ń jà, ọkọ̀ ń jà lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kọ́lá ò fi tiẹ̀ bò póun fẹ́ bà tọmọ Yorùbá jẹ́ ni, kò fi tiẹ̀ bò. Ó náà ti Ìgbò àti Yorùbá tí wọ́n ń campaign for freedom, pé yẹ kí ìjọba pa gbogbo wọn, pé Chief Sunday Igboho gan ń kó jẹ́ kí wọ́n lọ pa wọ́n ni. Kọ́lá sọ tiẹ̀ síta, Ẹ mọ̀ pé Onítìrí worst ju Kọ́lá Abíọ́lá lọ. Dúpẹ́ Onítìrí, tẹ bá mọ̀ ìtàn ẹ̀, kó lè jẹ́ pé lórí next program mi ni màá ti gbé family, ni mo máa ti gbé family, ni màá ti gbé life story ẹ̀ wá fún yín. Information wà, mi ti sọ kankan. Rọ́bìlì kàábà, Ọlọ́run ọba ń gbọ́, mi tí mẹ́nu lé ọ̀rọ̀ Onítìrí. Analysis lásán, reference Abíọ́lá àti Onítìrí ni mo ṣe ṣe yìí. Mi ti sọ̀rọ̀ nípa àwọn fún ara wọn. Kọ́lá Abíọ́lá sọ tiẹ̀ síta. Onítìrí bó ṣe wà yẹn, ó worst ju Lai Muhammed lọ. Lai Muhammed ní gbogbo wa fọkàn sí kó ń parọ́, kò yẹ kò understand. Ẹ mọ̀ ní Lai Muhammed ṣèbí àtẹ̀sí mọ̀ pé ìyẹn ń ṣiṣẹ́ pẹ̀lú Nigerian government ni. Gbogbo adìẹ la mọ̀ pé Lai Muhammed pálágbá kò ní láti lẹ̀. Dúpẹ́ Onítìrí tó ń parade ara ẹ̀ as saint ńkọ́? Adákẹ́ má fọhùn, àmọ́tẹni tí ń ṣe. Àfẹni tó bá lójú inú ló máa wò pé dídákẹ́ tẹ́nì ń dákẹ́ yìí, apá bo ló dákẹ́ sí, apá bo ló sọ̀rọ̀ sí, kí ni ìṣesí ẹ̀, kí ni ìhùwàsí ẹ̀? Ìyẹn ni wọ́n lè fi mọ ibi tó ń lọ gangan. Ẹ̀kọ́ dẹ̀ tí ń fojú múmu hàn. Ẹ wo fídíò kan tí Dúpẹ́ Onítìrí ṣẹ̀rí tó lè sọ pé ìgbà míì wà, àṣeni máa ń ṣera ẹ̀. Àwọn àgbà ilẹ̀ Yorùbá bọ̀, wọ́n ní ẹni bá máa gbẹ́ kòtò fọ́tà, kó má gbẹ́ jìn. Má gbẹ́ kòtò ọ̀tá ẹ̀ jìn, kòtò ọ̀tá má gbẹ́ jìnnà jù, torí ìwọ náà lè kò sí, torí ọmọ ẹ lè kò sí. Mi ò bá ní kí n play fídíò yẹn bọ̀, torí pé àwọn olórí burúkú wọn kọ́ lè fẹ́ fìyẹn fi take channel mi down. Kò dẹ̀ worth kí channel mi wà down just because of this òpònú people. Ẹ wo fídíò yẹn, mo ti post ẹ̀ sórí Facebook mi. Kẹ́ lọ sí Masbi TV 5 tàbí Masbi TV, kẹ́ máa rí lórí ẹ̀. Dúpẹ́ Onítìrí fún ara ẹ̀ ló ń sọ pé ẹ àwọn kan ń ṣàbòsí bàbá, wọ́n ń sọ àìdá nípa bàbá ẹ, pé wọ́n lágbà nílé, wọ́n ní bàbá nílé, wọ́n ní kinní kan nílé, wọ́n láṣọre lórí ìkọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè ráì, èpè ráì, èpè ráì, èpè ráì fáwọn tó ń criticize bàbá. Ó ní gbogbo wọn ṣèbí wọ́n ní bàbá nílé, mélòó nu wọn ló lè gbé bàbá ẹ̀ síta? Kò sí nǹkan tí Dúpẹ́ Onítìrí ò sọ tán. Ó ti gbàgbé pé téèyàn bá sọ̀kò sọ́jà, a máa bára lé ẹni nígbà míì. Òun ni mo fi kọ́ sórí Facebook mi láàárọ̀ yìí pé Dúpẹ́ fọwọ́ ara ẹ̀ gbẹ́ kòtò ara ẹ̀, torí pé àwọn èpè rabìtì rabata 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 ló ṣẹ́ nínú program yẹn. Ara ẹ̀ lè òun wá lè pè yẹn wá ń jà sí òun kòun àtàwọn ajá ẹ̀, torí pé ó ti fẹnu ara ẹ̀ ṣépè yẹn lẹ̀ pẹ́nikẹ́ni tó bá ti fẹ́ máa dí bàbá Akíntóyè lọ́wọ́, pẹ́nipẹ́ni tó bá ti fẹ́ máa parọ́ mọ́ bàbá Bánjí. Ó tún sọ débi ń pè ẹ́ wọ́n ń parọ́ mọ́ bàbá Akíntóyè ní kíní kan kìnì kan. Exactly nǹkan tó ń ṣe nísìnyí, ó ń ṣépè fáwọn tí wọ́n ń ṣe àtàwọn tí wọ́n tún sì máa ṣe. Ó sọnù fídíò ẹ̀ náà, ó ní ẹ̀yin tẹ́ ń wò àtẹ̀yin tẹ́ tún sì máa wò. Ọ máa ń sọ pé àṣẹ ọká ní ń pọká, ohun tó bá ń wọn ọká òun ló máa ń pa á. Tí n bá ṣe mistake, ejò kan wà, ejò yẹn tó bá fẹ́ bímọ, ejò yẹn bóyá ọká ní ọkọ̀ something, ejò yẹn tó bá ńjọ́ tó bá lóyún sínú ní ọjọ́ kú ẹ̀ ti ń súnmọ́. Ńjọ́ tó bá fẹ́ bímọ báyìí, ìjọ́ yẹn ló máa jáde láyé. Ejò yẹn wà tó jẹ́ pé tó bá ti lóyún báyìí, kì ìrònú máa bá á bẹ̀rẹ̀ sí ní ṣòro bí agbọ́n, torí mọ̀ pààyè òun ti end. Ejò yẹn tó ń jọ tẹ́yìn ẹ̀ bá ti dọmọ báyìí, Àwọn ọmọ ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ ìfun ẹ̀, wọ́n á máa gbabẹ̀ jáde. Kíkú tóun máa ń kú tiẹ̀ nìyẹn. Nísìnyí báyìí, Onítìrí, èpè ara ẹ̀, èpè ó ti fẹnu ara ẹ̀ fi gégùn fúnra ẹ̀. Ẹ̀yin tẹ́ bá believe kan tí mò ń sọ yìí, ẹ message mi, kẹ ní kí n send fídíò yẹn sí yín. Fídíò yẹn wà lórí fóònù mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, but kò worth kí n play ẹ̀, kọ́ má lọ take fídíò mi down. Ẹ mọ̀ pé a ṣe ni a máa ṣe ra ẹ̀ ń gbà míì. Téèyàn bá ti rò pé òun lòún gbọ́n jù, téèyàn bá ti rò pé kò sẹ́ni tó gbọ́n tóun. Dúpẹ́ sọ kankan, ó sọ ní bóyá bí April last year, bóyá April last year nígbà tó kọ́kọ́ join wa, bóyá April àbí March, because èmi bí mo bá ń sọ̀rọ̀ yìí, gbogbo fídíò tó Onítìrí ṣe A to Z ó wà lórí laptop mi, mo ń download ẹjọ́ fún. Tó bá ti ṣe program bẹ́ẹ̀ yẹn, máa ń sọ fún ìkànnà àwọn tó bá mi ṣiṣẹ́, ó yá, gbogbo ibi tí Onítìrí ti sọ̀rọ̀ nìkan kọ́ tiẹ̀ jáde. Kò nídìí pò ń download fídíò àwọn tí wọ́n gbé wá. Ó possible lórí YouTube, tó bá wo fídíò èèyàn, you can remix it, tó jẹ́ pé ó part yẹn nìkan ló máa download. Ó ní bó ṣe máa ń ṣe, màá ní ó yá, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Gbogbo fídíò yẹn ló wà lọ́wọ́ mi, date dẹ̀ wà ní gbogbo ẹ̀. Dúpẹ́ Onítìrí ó sọ pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó ní Abdulsalam ló wà responsible fún. Kò mọ̀ pé ẹni tó bá tùdí onídìí síta lọ́nà àìtọ́, wọ́n á tú tiẹ̀ náà síta. Abdulsalam nísìnyí báyìí, ta la Abdulsalam ní Yorùbá Nation? Dúpẹ́ Onítìrí ni. Olè ló máa mọ ẹsẹ̀ olè tọ̀, olè ló máa mọ ẹsẹ̀ olè tọ̀. Ó le fún àlejò láti mọ òkú afọ́jú nílùú. Mi mọ̀ bóyá èèyàn mi ń bá mi lọ. Ó le fún àlejò láti mọ òkú afọ́jú nínú ìlú. Kí à okay, for example sí, kí àlejò kan dé sìn, kó ní à òkú bàbá kinní kan tí ò ríran ni wọ́n sin síbẹ̀ yẹn, ara ilé kan ti júwèé fún ni. Dúpẹ́ ò gbọ́dọ̀ máa mọ̀pá Abdulsalam ló ń dalẹ̀ Yorùbá rú, póun ló ń da Nàìjíríà rú, nígbà tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe papọ̀, iṣẹ́ tó ń ṣe ó papọ̀. Iṣẹ́ wo ló ń ṣe? Kó máa dà nǹkan rú, kó máa bà nǹkan jẹ́. Iṣẹ́ tí wọ́n yàn láàyò nìyẹn. Iṣẹ́ tí wọ́n ń ṣe láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé wọn òun nìyẹn. Dúpẹ́ Onítìrí is another Abdulsalam in Yorùbá Nation. Gbogbo wa la mọ̀ pé Abdulsalam òun ló ń da Nàìjíríà rú, Dúpẹ́ Onítìrí ló ń da Yorùbá Nation rú báyìí báyìí. Ṣùgbọ́n Ọlọ́run ti jù ú lọ. Torí ẹ̀ làwọn àgbààgbà wa ṣe dákẹ́, tí wọ́n sọ ibi tó ṣiṣẹ́ dé, tí wọ́n sọ ibi tí wọ́n ṣiṣẹ́ lọ fún anybody mọ́, yàtọ̀ sáwa kọ̀ọ̀kan tí a l'access láti súnmọ́ wọn. Ìwà tí Abíọ́lá wù ní 1985 tí ó fún Babangida lówó $10 million, tí mi bá ṣe mistake, láti fi gbàjọba Buhari, ìwà yẹn náà ní Dúpẹ́ Onítìrí ń wù báyìí báyìí. Ló ṣe jẹ́ pé báwọn politicians ṣe ń pump owó fún òun, òun náà pump owó fáwọn media ẹ̀.
Á fowó tù wọ́n lójú, á ṣí studio fún wọn, á ra laptop fún wọn, á kó yá, ìwọ báyìí, ìwọ báyìí, nǹkan báyìí ni kí wọ́n máa ṣe, kẹni báyìí ni kí wọ́n máa takò nǹkan tó bá sọ, ẹni báyìí ni kí wọ́n máa. Ó wá pín iṣẹ́ tó máa máa ṣe lé wọn lọ́wọ́ nítorí wípé ó fẹ́ overthrow bàbá Bánjí Akíntóyè. Kò sí nǹkan méjì tó jẹ́ ṣòro fún Dúpẹ́ Onítìrí bí kò ṣe wípé ó fẹ́ fi tipátipá tìkúùkù bọ́ sí ipò tí bàbá wa Professor Banji Akíntóyè wà yẹn. Kò dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba aṣèyíhùn, òun ló máa ń yan ẹ̀dá sípò. Ọlọ́run ọba aláwùrà, òun ló máa sọ pé ẹni báyìí ló jẹ́ kó wà níbí báyìí, ẹni báyìí ló jẹ́ kó ṣe nǹkan. Mò ń bọ̀. Ẹ má bínú, bí mo ṣe ń sọ lọ, gbogbo mission Dúpẹ́ Onítìrí ni pé kó bọ́ sí ipò tí bàbá Bánjí Akíntóyè wà. Ẹ̀yin náà ẹ wo, òkè tó bá dàbí pé bóyá à ń fẹnu bà Dúpẹ́ Onítìrí jẹ́, ó ní ká lọ, ó ní ìgbà tó wá sáàrin wa, ó sọ fún wa, ó ní ẹ ká má wọ̀ ipò láwọn àṣírí kan tóun ní lọ́wọ́, tóun bá dẹ̀ fi lè fún wa láṣìírí, Nàìjíríà máa pín. Ìgbà tá bí ẹ ń pé àṣírí wo ni àṣírí tó sọ̀rọ̀ nípa ẹ̀, ó ní ẹ ká má worry, ká kọ́kọ́ ṣe 5 million petition, pé gbogbo ìgbà yẹn gan à ń push Nigerian government gan débi wípé a ti ń sọ̀rọ̀ referendum. Àṣírí ni mo bẹ́ fẹ́yìn tí ẹ̀ mọ́ bóyá ń lọ. Dúpẹ́ Onítìrí ní à ká má lo referendum, ìgbà tó yẹ pé nu Nàìjíríà náà ni wọ́n ti máa dìbò yìí, ẹ pọ́n máa rig ẹ̀ kíníkan kìnìkan, igbá kan àwo kan. À tá a mọ̀ pé gbogbo àwọn Ìgbò ṣe Nàìjíríà mọ̀, tá a mọ̀ pé àwa ń sìn, tá a bá population tí wàá fi kún tiwọn, ẹ gbàgbé gbogbo ayé kẹ̀dẹ̀ rèé. Awareness ń lọ gidi gan, kò dúró náà báyìí o, ṣùgbọ́n kò dàbí ti gbà yẹn. And now, very soon, kí iṣẹ́ tún máa bẹ̀rẹ̀ padà. Ó ní ká lọ wá 5 million petition. Àwa 5 million petition, ó pé o. Àṣẹ Dúpẹ́ Onítìrí ó fẹ́ lọ fi petition, kó fẹ́ lọ fi information wa fi ṣe PVC fún àwọn olóṣèlú ni. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní PVC, wọ́n ní àwọn information wa yẹn ń kó ṣe fún Tinubu ń bẹ̀, ń kó ṣe fún former party ẹ̀, bóyá bí Accord lọ́pẹ́ àbí kankan. Ó ṣàta information yẹn káàkiri, wọ́n wá fi ń ṣe PVC láti lè lò fún àwọn olóṣèlú. Tó bá dàbí rọ́, ẹ lọ sórí website tí wọ́n upload, tí à ń sign petition yẹn sí nísìnyìí, Òmìnira 2022. Kẹ lọ sí website yẹn sì, kò sí website yẹn, wọ́n ti disable ẹ̀ torí pọ́n ti lò nǹkan tó fẹ́ lò. Ó tún yá, òkó tún ní declaration. Ẹ gbà mí, ṣé bọ́ ṣe ń gbàlú nìyẹn? Declaration àti bẹ́ẹ̀ lèmi ti já pé àyà ìṣòmù àṣírí ni, ṣé o mọ̀ mọ̀ ni? Torí èmi jẹ́ nìkan tó yẹ pé ó yá déhùn ni mo máa ń dúró sí. Oníta bá ti rí 5 million, kò sí kankan mọ́. Àkàfẹ́ ni tó bá fẹ́ ṣe Ọlọ́run. Kò sí ẹni tó wà ní struggle tó máa sọ pé òun ò rí wàhálà tí mo ṣe nígbà tí ìyá onírọ̀ yìí tó ní ká lọ wá 5 million petition, tí a mọ̀ pé wine brain wa ni. Mo mọ̀ ìyà tí mo jẹ́, mo mọ̀, mo set 10 committee, 10 committee tí mo set, èmi pẹ̀lú àwọn èèyàn 10, pẹ̀lú coordinator 10. Coordinator 10 yẹn, wọ́n wá péyàn mẹ́wàá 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 sẹ́yìn, that is 100 people, Pẹ̀lú èmi, ó jẹ́ 101. Àwa ń jáde everywhere, from local government to local government, from state to state. À ń lọ káàkiri, à ń bá àwọn èèyàn sign petition. Jíjẹ mímu àwọn èèyàn, èmi mò ń gbé. Àwọn kọ̀ọ̀kan náà dẹ̀ tún support mi níwọ̀nba. A ṣe gbogbo wàhálà yẹn gbà yẹn, ó wá pé tán. Àwọn bàbá wa Bánjí Akíntóyè, Sunday, gbogbo wọn wọ́n kọ́ pé meeting. Ìgbà tá a máa bìyà Onítìrí pé, "Ìyá, petition wa, kí ló ṣẹlẹ̀ sí?" Ó ní ẹ kìnnì kan kìnnì kan. Ìgbà tó kọ́ wá bọ́ ìfẹ́ gẹ̀ẹ́tì ẹ̀ kókó ọkọ̀ dákẹ́ lọ gbọ́ngàndán, kò bí kọ́ kò ṣe kọ́kán. Ìgbà tó yá tó máa padà rí bá sọ̀rọ̀, ó ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé petition yẹn, òun fi wò ó bóyá àwọn ọmọ Yorùbá ti ready ni, pé because táwọn international kìíní kan bá fẹ́ ṣe kìíní kan, wọ́n máa kọ́ wò ó pé bóyá àwọn èèyàn ti ready. Imagine, imagine, imagine! Òun fi wò bóyá àwa ọmọ Yorùbá ti ṣe tán lóòótọ́. Kórí mi kọ́kọ́ fò lọ́ngbà tí mo gbọ́ ìyá so ẹ̀mí pé petition yìí, ẹ kò fi wò bóyá ti ready ni. Ah, ayé o! Èèyàn sàn kọ́ bẹ́ẹ̀ yẹn á gbọ́ ẹ kẹtù á expect pé bóyá a máa tẹ̀lé. Only a fool will continue. Ó ní ẹ kẹ bá mi fún bàbá mi ṣe Sunday Igboho ní $14,000. Bàbá mi dẹ̀ sọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé láyéláyé yín, fuck you, fuck your money, láyéláyé yín, ẹ má sọ bẹ́ẹ̀, kẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ wò ó, mi ìfẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ tí ò jẹ́ kí n sọ síta. Ó ṣàn wá ọgbọ́n láti fowó buy everybody. Ah ah, kíjì mèrè ẹ ṣọ́ gígùn kó má lọ gbòógì ẹlẹ́gùn òkú tẹ̀ tí ń gùn báyìí, kó má gùn ẹ lọ́wọ́ ló kù. Látòrí petition, ó kó bọ́ sórí reclamation, zero. Petition, zero. Declaration, zero. Reclamation, zero. Occupation, zero. Nísìnyí báyìí, ó wá ní interim. Kó náà ń create website iṣẹ́. Ẹ lọ wo orí website bí àwọn ọmọ Yorùbá kàwé náà, a kàwé ju kẹ́nìkan wa máa wáìnì brain wa lọ. Ẹ lọ sórí website yẹn. Ah ah, tẹ́bà tí ẹ mọ̀ nípa ẹ̀, kẹ wá àwọn tó jẹ́ àwọn ICT expert, ẹni kọ́ access website iṣẹ́ yẹn, kẹ wò nǹkan tó wà ń bẹ̀. Nonsense gbogbo nǹkan tó wà ń bẹ̀. Gbogbo nǹkan tí ìyá Onítìrí ń ṣe, ó fi ń distract, ó fi ń keep ẹ̀yin èèyàn busy ni. Ó fi ń ta ẹ̀yin down. Ẹ wo, kó ṣe ṣe ká má rí jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for our leaders, aka Alógún Màṣíkà Ṣàngó apàbàtà apá jọwọjọwọ etí ẹ̀. Ọmọ Yorùbá, kojú ti là, kojú ti ṣe what, ó ti là. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká lọ sun oorun mẹ́ta tọmọkùnrin sùn. Gbogbo show mi ni mo ti máa ń sọ, ká lọ sun oorun mẹ́ta tọmọkùnrin sùn. Tá bá ti wá sùn, ká wá pe ẹ̀dọ̀ àti ọ̀dọ̀fínú wa. Ẹ má gbàgbé, kẹ má gbàgbé láti drop comment, ẹ comment, ẹ like, ẹ subscribe, kẹ dẹ̀ bá wa share káàkiri. Kẹ jẹ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ family Abíọ́lá, ẹ send ẹ̀ sí wọn. Ẹ̀yin tẹ́ bá jẹ́ family Onítìrí, ẹ send ẹ̀ sí wọn. Ṣé bá ní ìsọ bẹ́ẹ̀ ni ìgbà tí ń parọ́? Ẹ mọyì àwọn ìwà burúkú wẹ́. Kẹ má worry, òkìkú ò ní pa wá. Màmá bá yín mú jáde báyìí lẹ́yìn gálágálá kò ní. We are born activists. Ìkínú ẹ̀jẹ̀ tiwa ló wà, ẹ̀jẹ̀ inú ẹ̀ ló wà.
Abínibí ó yàtọ̀ sí ability. Odùduwà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo fàsìkò yìí fi kí bàbá wa ẹni ọ̀wọ̀ Chief Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, ọ̀rìnkílẹ̀ mìtìtì ilẹ̀ Yorùbá, ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ìran Yorùbá. Mo tún fàsìkò yìí fi kí bàbá wa kẹ́ni ọ̀wọ̀ Emeritus Professor Adébánjí Akíntóyè. Káfàsìkò kí yín bàbá, á rí yín pẹ́. Odùduwà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, ó dàbọ̀.